Gbogbo ọmọ Yorùbá, ó mà ga o. Àfi k'Elédùmarè máa ṣọ́ wa. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ha! Àwọn wo wá ni wọ́n bọ́rí lọ́wọ́ àwọn apànìyàn yìí? Ọ̀rọ̀ àwọn Fúlàní là ń pariwo pé àwọn Fúlàní ń pààyàn. Àṣé àwọn ọmọ Yorùbá gan wọ́n pẹ̀lú àwọn tí wọ́n ń dá wàhálà lẹ̀, táwọn náà ń pa àwọn ọmọ ìlú. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọwọ́ ti bá àwọn tí ó jẹ́ wípé wọ́n máa ń fipá gba ọ̀kadà lọ́wọ́ àwọn ọlọ́kadà. Ẹ̀ bẹ́ẹ̀ ni, wọ́n á fipá gba ọ̀kadà lọ́wọ́ àwọn ọlọ́kadà. Wọ́n ló bọ́n ọmọ ọmọ orí odó òun ni wọ́n fi ń pa àwọn ọlọ́kadà tí wọ́n dẹ̀ ń gba ọ̀kadà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ọwọ́ ti bà wọ́n. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Àwọn ọmọ ọlọ́mọ wọn jí láàárọ̀ pé ah, ebi wà, báwo làwọn ṣe fẹ́ ṣe é? Wọ́n lọ kọ́ àti máa wa ọ̀kadà, at least káwọn náà máa rí jíjẹ mímu. Ọ̀rọ̀ mi ò yé yín? Ẹ̀ bí ó tiẹ̀ ju èèlò kan kówó máa wọlé. Ṣùgbọ́n àwọn kan tún wá gbìyànjú, wọ́n wá pinnu pé ẹ wò ó, iṣẹ́ táwọn fẹ́ ṣe ni wípé àwọn ọlọ́kadà tí wọ́n ń ṣiṣẹ́ wọn jẹ́jẹ́ yìí, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń wá nǹkan tí bàbá wọn, àwọn family àtàwọn ọmọ wọn máa jẹ, páwọn yẹn ni àwọn tún fẹ́ máa padà nù. Àwọn arákùnrin tẹ́ ń rí yìí, in fact, ó ṣe wá láàánú wípé àwọn ìjọba wọn kì í fojú wọn hàn. Ẹ̀ wọ́n ń fojú wọn hàn. Kí ló dé tán fi kọ ẹ̀yìn wọn sí kámẹ́rà? Ó yà wá lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Now, àwọn tẹ́ ń rí yìí, iṣẹ́ tí wọ́n ń ṣe ni wípé wọ́n máa ń gba ọ̀kadà lọ́wọ́ àwọn ọlọ́kadà. Iṣẹ́ tó dẹ̀ ti ń ṣe yìí, ó ti according to information tí wọ́n fún àwọn ọlọ́pàá, ó ti ń lọ bí oṣù 7 báyìí, 7 months ago tán bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ẹ̀yin náà máa wò, for the past 7 months òun ni wọ́n ti ń ṣiṣẹ́ láabi yìí. Wọ́n máa gbé ọ̀kadà níbikíbi tán bá wà, wọ́n á ní pé àwọn ń lọ síbi báyìí báyìí. Ibi tán dẹ̀ ń lọ yìí, ibi tó dá ni. Tán bá ti wá débi tí wọ́n ń lọ yẹn, pàápàá jùlọ inú òkùnkùn, wọ́n máa ní, "Okay, a ti débi tá à ń lọ." Wọ́n á ní kí ọlọ́kadà kó gbá wọn bọ́lẹ̀. The next thing, bọ́lọ́kadà ṣe gbé wọn bọ́lẹ̀, àwọn méjì lọ́jọ́ ń ṣiṣẹ́ yẹn, ìkan gbé kóńdó dání níbi tí ìtò wọ black tẹ̀ ń wò yìí, òun ló máa bọ́lẹ̀. The other one, ìyẹn ló máa gbé kóńdó dání sínú àpò. So èyí tó wọ black yẹn, gẹ́gẹ́ bó ti ṣe ṣàlàyé, ó máa sọ fún ọlọ́kadà pé ó yá, bíbá láti fẹ́ bọ́lẹ̀. Tán bá ti wá bọ́lẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀ pé òun fẹ́ fún lówó, á máa tọwọ́ bàpò. Níbi tí yẹn ti ń wò pé òun fẹ́ gba owó, the other one máa la igi yẹn, kóńdó tẹ̀ ń rí yẹn, á fi fọ́ orí ọlọ́kadà. Ṣé ẹni tó bá fọ́ orí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló tún kù? Ó máa dákú straight ni. The next thing, àwọn eléyìí wá gbé ọ̀kadà sá lọ, wọ́n á lọ ta ọ̀kadà. Wọ́n ti ń ṣiṣẹ́ yìí láti December last year, ìyẹn December 2025, gẹ́gẹ́ bó ti ṣe ṣàlàyé. Ọlọ́run ló mọ oye àwọn ọlọ́kadà tí wọ́n ti pa báyìí. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Ṣùgbọ́n ká máa dúpẹ́, ọwọ́ ti bà wọ́n finally. Ṣé ẹ rí pé ọ̀dájú làwọn lè ọwọ́ bà wọ́n finally now. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán pé ẹ dúró náà, ìjọba, kí ló wá dé tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń interview wọn yìí, ẹ̀yìn wọn, ìpàkọ́ wọn lẹ́yìn fi hàn wá? Kí ló dé yìí fẹ́ fi ojú wọn hàn? Bẹ́ẹ̀ ni àwọn agbésùnmọ̀mí yìí, àwọn Fúlàní, tí wọ́n bá ti ṣe àwọn àṣemáṣe wọn tán, tẹ́ bá fẹ́ interview wọn, ẹ máa show wọn nípàkọ́. Kí ló dé? Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹbí ni wọ́n ti máa máa wá àwọn family member wọn lórí pé wọ́n lọ ṣiṣẹ́ ọ̀kadà. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé wọ́n ti pa púpọ̀ nínú àwọn ẹbí yín tí ẹ rí mọ́ Látàrí wípé wọ́n lọ ṣiṣẹ́ ọ̀kadà, the next thing, wọ́n gba ọ̀kadà lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, àwọn lẹ̀ ń rí yìí o. Àwọn olórí burúkú tí wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ, àwọn lẹ̀ ń rí yìí o. Ah, eléyìí, security alert ńlá gbà léléyìí. Àwọn ọmọ ọlọ́mọ tó yẹ pé wọ́n ní pé okay, ká ṣiṣẹ́ ọ̀kadà, ká manage àti raise owó, àwọn lẹ̀ ń pa nípakúpa, àwọn lẹ̀ ń pa báyìí bí ìgbà tẹ́ ń pa ẹdìyẹ. Àwọn ọmọ ọlọ́mọ tó yẹ pé wọ́n wò pé okay o, àwọn ò fẹ́ jalè, wọn ò fẹ́ ṣe olórí orí burúkú tẹ̀yìn ṣe kiri, at least kán tẹ̀ lè róúnjẹ jẹ. The next thing, ẹ máa dá ọ̀kadà wọn dúró. In fact, wọ́n béèrè lọ́wọ́ wọn pé báwo lẹ ṣe máa ń ṣe é tó fi jẹ́ pé ẹ máa ń rí àwọn arábí, ẹ máa ń rí ọ̀kadà gbà lọ́wọ́ wọn? Ó ní alẹ́ làwọn máa ń jáde. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Alẹ́ ni wọ́n máa ń jáde. Tọ́n bá ti jáde lálẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n á pe àwọn ọlọ́kadà pé ibi báyìí báyìí o làwọn ń lọ. At the end of the day, àbẹ́ẹ̀ rí nǹkan bí ibi báyìí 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 là ń lọ o. Wọ́n á ti make sure pé ibi tán ń lọ yẹn, ibi tó dáa ni. The next thing, ìtòwọ́ dúdú yìí máa bọ́lẹ̀ bí ìgbà pé òun fẹ́ sanwó. The other one máa yọ kóńdó yẹn kúrò nínú àpò, á là á mọ́, wọ́n á gbọ́kadà sá lọ. Ọ̀rọ̀ rèé o. Àṣírí ńlá ló tú yìí. Now, gbogbo ẹ̀yin ọlọ́kadà, ẹ máa ṣọ́ra, ẹ máa mọ nǹkan tẹ́ ń ṣe o. Ẹ má máa wa ọ̀kadà lóru mọ́, pàápàá jùlọ láwọn àdúgbò tó jẹ́ wípé ó dá. In fact, k'Ọlọ́run ṣàánú wa. Ṣé tá bá tẹ̀ ní pé kí àwọn arábí kan má gbé àwọn ọkùnrin mọ́, bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó láwọn tó tún lo obìnrin ọ̀, wọ́n pọ̀ dáadáa. Wọ́n lè lo obìnrin, ọkùnrin gan ò ní sí ńbẹ̀. Ṣé ok, fídíò táwa tiẹ̀ tá rí ìsìn, tá à ń ṣe, tá à ń send information síta, èèyàn mélòó ló ní fóònù? Ọlọ́kadà mélòó ni ó ní data? Mélòó ni wọ́n ń wo àwọn iṣẹ́ yìí? Ìdí tá a fi ní pé kẹ́ máa bá máa share nìyẹn. Ẹ jẹ́ kó lọ viral because mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Àmọ́yé nǹkan burúkú burúkú tí àwọn arábí tí wọ́n ń gbé ṣe, tí àwọn èèyàn ò tí ì mọ information, tí wọ́n ò tí ì mọ bó ṣe ń lọ. At the end of the day, tó bá ti ṣẹlẹ̀ ná, tó bá ti ṣẹlẹ̀ tán lèèyàn ṣẹ̀ máa ń mọ bó ṣe ń lọ. Àwọn kan wà tó jẹ́ pé kẹ̀kẹ́ márúwá gan ló ń lò. Bẹ́ẹ̀ ni, àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé kẹ̀kẹ́ márúwá ló ń lò. Àfi k'Ọlọ́run kó ṣọ́ wa because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kéèyàn tún wọnú kẹ̀kẹ́ kó jẹ́ pé àwọn ara wọn ló wà ńbẹ̀, wọ́n lè ti torí èèyàn kan kán form passenger. Bẹ́ẹ̀ ni. So ohun tí eléyìí kọ́ wa ni wípé ká gbìyànjú, ẹ má jà máa rìnrìn òru. Ìwọ tó pera ẹ lọ́lọ́kadà, má máa wa ọ̀kadà lóru mọ́. Kó dẹ̀ mọ àwọn àdúgbò tó máa máa lọ. Ẹ jẹ́ kí news yẹn kó lọ viral, ẹ máa share ẹ kó kan everybody. Security alert leléyìí. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti mú àwọn eléyìí mọ́lẹ̀. Ẹ rí pé ó lágbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti mú wọn mọ́lẹ̀. Ẹ̀yin ọlọ́kadà, ẹ máa ṣọ́ra ṣe o. Irú àwọn eléyìí ni wọ́n máa ṣe títí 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 tá ti rí pé àwọn ti finish gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n á tún lọ sí bíi Ọ̀ṣun, wọ́n á tún ṣe irú ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn méjì, can imagine, àwọn méjì nìkan ló ń ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n ọwọ́ ti bà wọ́n. Kí ìjọba ẹ ṣe ohun tó tọ́ àti tó yẹ. Ẹ jẹ́ ẹ fi ojú wọn hàn. A fẹ́ rí ojú àwọn ọ̀daràn yìí. Kò ní ìdí kẹ́ máa bójú wọn. Àfi kí Elédùmarè kó ṣọ́ wa. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. A ní ìdíjú báyìí lọ lórí eléyìí. Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o. Ọjọ́ rẹ, ó dàbọ̀.